À ń jayé lóko bí àwọn ìjòyè ní, à ń jayé lóko bí àwọn ìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́, orí àparò, tèrè lórí iyán, tìrín lọ́fun. À ń jayé lóko bí àwọn ìjòyè ní. Ẹ káàbọ̀ sórí ìkànnì BAM TV Africa. Èmi náà ni a ò ní fẹ́ lòmíì ṣe mí, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf. Orí ọ̀rọ̀ èèwọ̀ nílẹ̀ Yorùbá náà la ṣì wà, a ò tí ì lọ. Gbogbo wa la mọ ẹyẹ tí à ń pè ní ẹyẹ àparò. Ìjẹ́ ìmọ̀ wípé ẹyẹ àparò yìí jíjẹ ni ní ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n ìjẹ́ gbogbo ẹ̀yà ara àparò ni ó jẹ́ jíjẹ? Rárá, a rí ara ẹ̀yà ara àparò tí a kò gbọdọ̀ jẹ. Kí ẹ wá lè mọ̀ ní kúnkún, ẹ máa bá wa ká lọ.
Èèyàn ní mọ́mọ́ ẹ kórìbà náà jẹ́.
Bẹ́ẹ̀ ni o, ayé tá tẹ́ wáyé á gbádùn ara wa pẹ́ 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 bí bá ti ń tẹ̀lé báyìí inú mi máa ṣe.
Ìyá ẹ lẹ́ o, bàbá. Ẹ kú ayé jíjẹ, ẹ kú gbádùn.
Ọwọ́ àwa bí a wà.
Ẹ wò, ayé lẹ̀ ń jẹ o, ẹ kú gbádùn.
Mo sọ náà, mo ní sóhun ọ̀gbẹ́ni Bọ̀sùn kí mò ń gbọ́ yìí. Ẹ bó o ní.
Ìyá tó ti wà lẹ̀.
A ò tún wà lẹ̀.
Ẹ lọ gbé wa.
Kí n lọ gbé wa.
Ẹ lọ gbé wa.
Ẹ wá wá ìyẹn lẹ́mọ. Ẹ dákun, kí ni wà lẹ̀ máa sọ wá sópin ẹgbẹ́ wa débẹ̀.
Ẹbí ẹ bá ti ní kí ló wà nílẹ̀ báwọn sẹ́mi pé kódà kéèyàn máa mu ẹmu kó mọ̀ mọ́ fi nǹkan kan tí lọ.
Ẹ a jẹ́ pé ẹ ti ń yẹ ẹnìkan pọ̀ sí mi.
Sọ náwó jù wá lọ.
Àwa táwa ti dé yàn yín látàárọ̀ tá a ti mọ iye tá a ná. Ṣé ó yẹ kẹ́nìkan wá tiẹ̀ dín nìsín kó wá tó máa kó wá sọ pé tiẹ̀ lẹ́yà sọ́tọ̀?
Ẹ wo ìyẹn ẹnìkan kan ń pọ̀ sí ẹ, àwọn gan kò kù ni, torí kò yẹ kí wọ́n ẹsẹ̀ mọ ibi kó tó ti wà ńlẹ̀. Wọ́n ti mọ̀ pé báwọn bá ti sọ pé ẹ bá ń ṣe báyìí mọ̀ ń bọ̀ o, yóò ti wà ńlẹ̀ ni. Ẹ jẹ́ rè gbé wá.
Ẹ lọ gbé wá. Bàbá, ṣẹ̀rí kan tó ń gbé wá ẹ̀ tó ń bọ̀ yẹn, ẹran yẹn tẹ́ bá jẹ ó dùn mí. Ha!
Ẹ dákun.
Ẹ wò, tẹ́ bá ti lè jẹ báyìí, nǹkan tó bá fi lè mú yín tẹ́ jẹ ẹ ní máa jẹ ẹran mímọ́, ẹ máa gbádùn ẹ. Ẹ ṣeun.
Wọ́n máa fi inú àwọn sóbì ni wọ́n gbé. Ẹ wo, gbé sókè, gbé sókè ní, gbé sókè. Mo pa máa lápẹẹrẹ irú ẹran wo leléyìí gan?
Ṣẹ́rí lè bó ṣe wà, ẹran yìí ẹran awo ni.
Ẹran awo.
Bẹ́ẹ̀ ni, ẹran awo ni.
Ẹran awo.
Ṣe wá rí bó ti wà yìí, ó dùn mí. Tẹ́ bá wá fi mẹ́mu, ẹ máa gbádùn àgàgà orí ẹ̀.
Ẹ̀ẹ́dùn ní awo ẹran kí ni ń bẹ̀rẹ̀ àbáwo àwọn ẹyẹ ẹyẹ ẹtù kan jíọ́ jíọ́ báyìí tí wọ́n máa pòrè ká.
Tí ò lóòrùn.
Bàbá, ṣe kò ń ṣe awo lásán.
Ẹ wò ó, lóòótọ́ kò sẹ́ran kankan lára awó, ṣùgbọ́n bẹ́ẹ̀ rí bó ṣe rí téńténé o, ó dùn bíi bàbá tẹ̀tún wá fẹ́ pakú irú àwọn báyìí nísìn, àtẹsẹ̀ àtorí gbogbo ẹ̀ náà máa jẹ́ pọ̀.
Gbogbo ẹ̀ jíjẹ rí.
Tó bá ti rí bẹ́ẹ̀, bí ṣòro bá ti pẹ́ ni ẹnìkan ò ní pẹ́sẹ́ tá yẹ̀ wò.
A jẹ́ pé ẹ̀rìn awo jíjẹ ni, ẹsẹ̀ awo jíjẹ ni, orí awo jíjẹ ni.
Ẹ lọ gbé sí wa, ṣé ti tán ni.
Orí awo jíjẹ ni, ẹsẹ̀ awo jíjẹ ni, apá awo jíjẹ ni, ìyá ẹlẹ́mọ jíjẹ ni.
Gbogbo ẹ̀.
Jíjẹ. Ìyá ẹlẹ́mọ, ìyá ẹlẹ́mọ àtijọ́ tán o. Ìyá àdùn.
A lè pẹ́.
Wà ní pẹ́ kínní, wà ní pẹ́, mo gbọ́ ọdún 3 lè múra náà lé. Gbogbo nǹkan tiẹ̀ yọ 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 yọ.
Èwo tiẹ̀ wá ní tẹ̀sán múra kankan kan.
Múra kankan kan.
Aláàlẹ́ pẹ́ ó yá.
Olùkọ́ ni.
Ẹ káàsán.
Àmàrí yín.
Ṣé ẹ wà dáadáa?
Olùkọ́ ni.
Ẹ dákun, kí ló dé? Aránṣẹ́ pè yín látàárọ̀ pé ara ọmọ yín ò yá, ó wà ní kílíníkì, ẹ yọjú.
Ẹ má bínú, ẹ má bínú, mo ti gbàgbé ni.
O ti gbàgbé ni. Ṣàṣàṣà bí amọ̀ sí ni wọ́n ní àbá bí àgbà.
Ẹ má bínú. Kò sẹ́ni tí ò lè gbàgbé nǹkan.
Kò sẹ́ni tí ò lè gbàgbé kẹlẹ́ wà gbàgbé odidi ọmọ.
Mo gbàgbé ni.
Irú kíle kíle ni. Ẹ dàbí nísìnyí ọ̀rọ̀ kan ló ń bá mi sọ́nà lẹ́yìn, ó gbowó gbọ́ gbowó àwo. Tó bá ti jẹ́ sọ̀rọ̀ mọ́, gbogbo làákàyè yóò fò lọ fẹ́ ni.
Ẹ dákun, kí ni ọ̀rọ̀ odùn lẹ́nu ẹ̀yin méjèèjì? Ṣé ẹ ní nǹkan míì tẹ́ tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ni? Látàárọ̀ tá a ti ránṣẹ́ pé yín, tí ẹ bá ṣe wípé mo mọ̀ pé ẹ̀yin lẹ bí ọmọ yìí, bá ní pé bóyá ẹgbàá wò ni.
Tí ó fojú ayé ẹ rí. Ẹ wá, ẹ máa wá wo àlẹ́ àríkà, ọ̀tọ̀ ni tí ń béèrè náà lé o, ń béèrè owó gbá, ń béèrè owó àwo, ń sọ pé tó kájọ débi tá à ń lọ. Obìnrin tèmi ò fi gbà kan rántí ọmọ.
Àlọ́ ti poná jù, ó poná jù tó bá jẹ́ ní ọ̀rọ̀ ọlọ́mọdé ni. Àdálùkọ àwọn oníṣẹ́ máa wá wò ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ àwọn náà ní ọjà ìtọ́ pọ̀jù ń bẹ̀ o.
Bàbá Dásọ́lá, mọ̀mọ́ Dásọ́lá.
Èmi rẹ̀ jàre olùkọ́.
Ẹ jẹ́ kí n sọ fún yín, nígbà tí wọ́n yẹ ọmọ yín wò lọ́sítù, nǹkan tí dókítà tí wọ́n sọ ó ní wípé migraine lọmọ yẹn ní o. Migraine sì ti pọ̀jù fún ọjọ́ orí rẹ̀, èyí tó túmọ̀ sí wípé ẹ ń yọ ọmọ yìí lẹ́nu, ẹ jẹ́ kọ́mọ yìí ó sinmi o.
Àwọn ni.
Àwọn ni.
Àwọn ni.
Wọ́n máa fòró rẹ̀ ká ni.
Bí ṣe ń fòrò, èmi ń fòrò ọmọ ká. Ẹni sọmọ sábà ń bẹ àbí ẹ̀mí ń bọ̀ wá yẹn jẹ, èmi ń fòrò ọmọ ká.
Ẹ̀yin ni.
Ṣé èmi náà, èmi àtẹta ló nípa ya mọ́?
Ẹ̀yin èmi ni.
Wọ́n nípa ya mọ́.
Èmi mo
Èmi tó pé ní bá tọ̀dé bọ̀, gbogbo eré àparò tó ń bá kó jọ yìí pé kọ́ mọ́ jẹ nílé tó kó náà mẹ́mọ́ sí.
Kò ká ẹ dákun, ẹ fi mí lè òjì, ẹ dákun, mò ń bọ̀. Nísìn nísìn mú yín kàn yín lára ń bẹ̀.
Ṣó yẹ kẹ́ ẹ tún ṣe kàn mí lára?
Àní kàn yín lára, ó ní tí ń gbà lọ́wọ́ bàbá rẹ̀ olùkọ́.
Tó gbà lọ́wọ́ bàbá rẹ̀.
Wọ́n bá gbà tán wọ́n kàn yín lára.
Gbogbo náà lọ pàpà lọ́wọ́ lọ́mọ ní mọ́ngòrò lérí ni.
Ẹ kò ní mọ́ngò náà nu. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o.
Wọ́n ọmọ ní mọ́ngòrò tó bá yí pò bí dáadáa ní ọ tó ṣe dáadáa kó ọmọ ní máa ní mọ́ngòrò ní lérí.
Bó bá ní mọ́ngòrò.
Gbogbo tó bá mọ́ngòrò ní síta orí ọmọ mi kọ́ lọ tún lọ ibẹ̀ kọ́ kígbà kan mọ̀mọ́ tí fi dùn ọ́ ìbòrùn dùn ọ́.
Ẹ fi kí ni dùn mí? Àjọ mú nǹkan lẹ̀ bóyá kò jẹ́ àpàdà wọlé. Ibi à ń lọ ká tún pati. Tó bá ti jọlọ́gùn àforún dùn ni.
Tó bá ti di bí olórun dé lọ lọ́rùn ẹjú.
Ẹ jẹ́ ìranjú, jẹ́ ìranjú,
Ìṣó ń bí ọmọ wà, ìṣó ń bí ọmọ wà. Ká ní lọ ká dé. Ó fi máa ń gírèsì ọmọ torí ọmọ láì mọ tọ́ka.
Lọ́ba ní òun ó mú ẹmu òbóun bá ti wá kó àjọ òun lòun ó tó sanwó.
Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀.
Ṣé dáadáa ni yẹlẹ́mu?
Adúpẹ́.
Ẹ bá wa ń bí ọ̀dà.
Àbí o.
Ẹ bá wa re.
Ẹ fẹ́ mi lọ́ọ̀yà.
Kọ̀mọ̀sọ̀yà.
Ewu wa lélẹ̀ tẹ̀ ń jẹ.
Èyí náà sí àdá awo ni.
Àwo ni.
Àwo. Èmi ìjáwó.
Ẹ̀gbọ́n ti fẹnu yẹ̀gì awo.
Àwo. Ẹran mélòó ní ń bẹ lára àwo? Ẹ̀yin á máa jáwó.
Ẹ máa gbọ́. Aláàtàn ti sẹ́ni
Ẹ sọ lọ́ọ̀yà rárá ni.
Bàbá ẹlẹ́ran mi ò bá ń gbẹ́ran wà ní.
Adákun, mo fẹ́ bèrè kíní kan lọ́wọ́ yín. Awo lè ẹfẹnu tẹ́ḿbẹ́lú bẹ́ẹ̀ ni. Awo.
Àwo mélòó lẹ́ran ẹran?
Sẹ́yìn ti jáwó rí.
N ti jáwó rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹran rèé kémi lẹ́nu ni. Kéèké mi lẹ́nu.
Ẹ dákun, kálẹ̀ bá jáwó débi tẹ́ kẹ́ jáwó dé ni. Ẹ mọ̀ pé awo adùn ẹ̀ yàtọ̀ sí tọ̀yà.
Ẹ ń bóyá àwọn ètò ẹ̀ bá wọn kó o pé tó bá ṣe pé odidi awo ni wọ́n bá gbé wájú yín báyìí tí wọ́n forí sí, tí wọ́n fẹsẹ̀ sí.
Tí wọ́n fi kí ni sí?
Bí ẹ ti ẹ jàṣẹ jẹ́rí.
Odidi awo.
Wọ́n fi ṣàṣẹ jẹ fún yín.
Èmi ò tí ẹ jàṣẹ jẹ́rí.
Kò sínú àwọn tó ń pe kò gbọ́dọ̀ kéegun kankan o.
Bẹ́ẹ̀ni.
Àtòrí ẹ̀ àtẹsẹ̀ gbogbo ẹ̀ pátá lẹ́ jẹ.
Ṣe rí bàbá tẹ́ ń wò yìí, ibi orí ni wọ́n ti kọ́ máa bẹ̀rẹ̀ bí wọ́n ti máa ju ẹnu ni.
Ṣé wo èmi gangan àkọ́kọ́ nǹkọ́kọ́ mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi kan lọ́wọ́ yàn yín lọ́ba mi níbi fàájì. Máa ní lọ́ba ṣàlàyé mo ní àwo ṣe nígbà tí mi náà tí mo já sí tán báyìí. Ìyẹn máa sọ fún yẹlẹmọ máa ní eré ni sá máa bá mi wọ́n jọ yọ wá kójọ yìí máa sọ sẹ́nu bí ẹ̀pà ni kálókáló.
Orí awó mo sọ sọ lẹ́nu. Orí awó, ẹsẹ̀ awó, tẹ́ ẹ bá dán wò nígbà tí wàhálà rẹ̀ bá bẹ̀rẹ̀, gbogbo owó tó fi ń rà ní ìsín ò lè ká.
Àwo lọ́wọ́ àṣọ báyìí tó pé ẹsẹ̀ àwo jíjẹ ni, apá àwo jíjẹ ni, ọrùn àwo jíjẹ ni, kódà èrè àwo jíjẹ ni tẹ́fi nánu.
Wọ́n dáhùn.
À ń pè ẹ̀ẹ́dọ̀kùn ẹ̀bẹ̀rẹ̀ gbogbo wọn kan ẹ̀bẹ̀rẹ̀ wọn kan.
Ibi táìmọ̀ kan ó gbé ọ dé, Ọlọ́run jápá rẹ̀ ó ká.
Ṣe tó bẹ́ẹ̀ ṣé bọ̀ jàjẹ́ fún mi.
Wo má jẹ́ ń tàn ìyá, nígbà tí wàhálà rẹ̀ bá dé o kò ní rí ọmọ.
Ta ni ó rí mọ́?
Ẹ̀yà àwo dẹ̀dànà ẹ̀dà àwo
jíjẹ ni.
Ẹ mọ̀ bọ̀ jàjẹ́ fẹ́ mi, ẹ mọ̀ bọ̀ jàjẹ́ fẹ́ mi, ẹ dénú. Bẹ́ẹ̀ sì ṣe ń wò wọ́n wò lẹ́yìn kí wọ́n ra ọ̀yà wọn èèmẹ̀mú o bí wọ́n ṣe wá bọ̀ jàjẹ́ fún wa. Níjọ́ tẹ̀ tí ń ja owó ọ̀hún, ẹ dákun, ṣé nǹkan kan ṣe yín ni?
Ìwò kọ́ rí.
Ǹjẹ́ ẹ̀sùn rí? Ẹ bì rí.
Ẹ̀ẹ́dẹ́kùn kúlẹ̀ kí gbogbo nǹkan ni wọ́n máa ń kó.
Aláìní kan ṣe ń rú wọn.
Wọ́n fi ẹ má tọ̀ sáàrò, ẹ má fẹ̀yìntì gírí o.
Ẹ má jèwé lálẹ́ o.
Ẹ má jèwé lálẹ́ o.
Ẹ mú sí i.
Gbogbo ara kìkì wọ̀.
Mo mọ̀ pé gbogbo ẹ̀jẹ̀ pọ̀n 15 bá.
Ìyọnu owó tí.
Dádì mi ti tó o. Láti lògùn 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 kò lọ. A ní kẹ́ ẹ sinmi, ẹ sinmi, kí la tún fẹ́ wá ṣe?
Ó ṣoríire o, ìwọ ọmọ yìí. Ó jẹ́ tètè jẹ́wọ́ ní ìsìn torí pé òun rìgàrìgà kí gbogbo àbá yìí mú wí fún ọ o. Àbí èmi tún ro nǹkan kan o. Ṣé kìí ṣe ọ̀rọ̀ ilẹ̀ tí ìwọ àti Tanímọ̀lá jọ ń jà sí ń ló fa wàhálà yìí? Ó jẹ́ tètè jẹ́wọ́.
Torí ọtí bí tuntun márùn-ún ńlá ti gbé ọ lọ tí ò sí. Ṣé o ti rí o ti dá padà lẹ̀.
Àlọ́ o wẹ́lẹ́mú wẹ́lẹ́mú. Àlọ́ o wẹ́lẹ́mú wẹ́lẹ́mú. Àlọ́ o wẹ́lẹ́mú wẹ́lẹ́mú. Àlọ́ o wẹ́lẹ́mú wẹ́lẹ́mú. Pàlọ́ fún wa náà o.
Àlọ́ o wẹ́lẹ́mú wẹ́lẹ́mú.
Ẹ ṣeun ẹ̀yin ọmọdé yìí, ẹ ǹlẹ́. Àlọ́kọ́lá àpàlẹ́ nì. Mo fẹ́ jẹ́ kí a sọ̀rọ̀ nípa èèwọ̀. Èèwọ̀ tí mò ń sọ, èèwọ̀ ilẹ̀ Yorùbá. Ta ló lè sọ fún mi nǹkan tí a mọ̀ sí èèwọ̀ nílẹ̀ Yorùbá?
Ah, bàbá, ẹ dákun, wọ́n máa ń ní bójò bá ń rọ̀, èèyàn ò gbọ́dọ̀ máa fọ́ gbèjò. Èmi sì máa ń fọ́ gbèjò, bàbá, sí ò sí nǹkan kan.
Àfikún bàbá, wọ́n tẹ̀yàn bá ti fọwọ́ gbé ejò, aláǹgbá máa bọ́ sí yàn lọ́wọ́.
Àbí ká sán pààyàn.
Ẹ ṣe sùúrù. Sórí yùn, àwọn èèwọ̀ kìlọ̀ ni. Èèwọ̀ kìlọ̀ ni. Tó o bá ń fọwọ́ gbèjò, òtútù ó mú ọ. Kó òtútù ó sì mọ́ lè bá a mú ọ. Kí bàbá àtìyá rẹ mọ́ rí náwó lé lórí. Wọ́n wàá sọ fún ọ wípé tó o bá fọwọ́ gbèjò, ọwọ́ náà ọ̀rọ̀. Ta lọmọdé tí ó wà fẹ́ jẹ́ kọ́wọ́ òun ọ̀rọ̀? Ta ló tún mú èèwọ̀ míì?
Bàbá, èmi náà nìkan tí mo fẹ́ béèrè. Ẹ má bínú o. Wọ́n ní a kì í dàgbà kọjá ohun tí a ò bá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ní téèyàn bá jẹ ẹ̀kọ, téèyàn bá jẹ ẹlẹ́bẹ, pé èèyàn máa ya ọ̀lẹ. Èmi ò sì fẹ́ ya ọ̀lẹ ń tèmi, èmi fẹ́ jẹ́ alágbára. Sóòótọ́ ni bàbá?
Ìyún náà, èèwọ̀ ìwà ni. Kì í ṣe wípé bóyá ó ya ọ̀lẹ àbó ò ní ya ọ̀lẹ. A fẹ́ kí a máa ní àjẹṣẹ́kù, kéèyàn ò mọ̀mọ́ jàjẹ tán. Àgbàlagbà lè máa jẹun káwọn ọmọ eke ó jókòó ní agbègbè rẹ̀. Tí àgbàlagbà bá wá jẹ tó jẹ̀kọ tó tún jẹ lẹ́bẹ, kí làwọn ọmọ fẹnugún? Alájẹtọ́nu ọ̀kárìmọ́dé.
Làákàyè yóò ní dọ́bà.
Àṣẹ.
Ìyá mi àtún máa wí pé béèyàn bá jẹ ọ̀lẹ̀ láti ibi rogodo, ibi pẹlẹbẹ náà ni ó parí rẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni Yorùbá máa ní ibi pẹlẹbẹ láti mọ́ọ̀lẹ̀ jẹ, òwe nu. Ó jẹ́ wípé iṣẹ́ rẹ̀ ó bẹ̀rẹ̀ rẹ̀ níbi ìbẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ kí tí débi tí ó ti ga. Àìmúṣẹ́ ní ṣíṣe níbi tó ti le, àìbẹ̀rẹ̀ níbi tó ti le, èyí ò ní. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá rí àwọn oríṣiríṣi èèwọ̀ ìkìlọ̀ báyìí pọ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ n tó fún yín nìkan. Wọ́n á ní tójò bá ń rọ̀ kéèyàn ò mọ́ fi ẹ̀yìn tògiri. Támọ̀dì tí wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀.
Torí àrá ni o, kára mọ́ bá a sàn báyìí.
Ó dàgbà ọmọ yìí. Nítorí àrá tára bá sán, ògiri a máa wó. Kógiri mọ́ wàá wó pa olúwa rẹ̀. Ìdínú.
Bàbá, àwọn òbí mi máa ń sọ fún mi pé tí òjò bá ń rọ̀, a ò gbọ́dọ̀ máa dúró sẹ́nu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni, àti wípé báwọn tún wá kọ́ wọ́n á ní tí o bá fẹ́ jẹun, ẹ má máa jòkó sẹ́nu ọ̀nà jẹun. Wípé ẹni tó bá jòkó sẹ́nu ọ̀nà jẹun kì í yó.
Àwọn àǹjọ̀nú bá ń jẹun o.
Ṣé ẹ wá mọ̀dí? Ẹ mọ̀dí? Ẹni tó bá jókòó sẹ́nu ọ̀nà, kí lẹ́nu ọ̀nà wà fún?
Láti kọjá, láti wọ jáde wọlé.
Tí lágbájá bá dé, yóò dìde fún, yóò pa oúnjẹ tì, yóò dìde fún, kó wọlé. Tí tàmẹ̀dò fẹ́ jáde, yóò dìde fún, kó wọlé. Bó lóúnjẹ ó sì wá wọnú?
Ó lè gbọ́n pàǹtí gan sínú oúnjẹ rẹ̀ gan.
O ṣeun, ìdínú. Ẹ wá dúró o. Lénìí, èèwọ̀ tí mo fẹ́ kọ́ yín ó ní nípa àwọn oúnjẹ jíjẹ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ wípé ó pọ̀ nínú àwọn nǹkan tá à ń jẹ tí kì í ṣe gbogbo ara rẹ̀ ló yẹ ká jẹ? Àwọn míì wà a gbọ́dọ̀ jẹ kankan rárá rárá. Ẹ gbọ́ tí Yorùbá ò ní, ẹni bá pa gúnugún ìkádùn, ẹni bá pàkàlà ìkọ́sùn. Àìjẹ̀gún A kì í ẹyẹ igúnnugún. Béèyàn tiẹ̀ jẹ́, ọ gbọ́dọ̀ sọ́ńtà o. Tọ́ ọ bá ṣèèṣì jẹ́, kì í ṣe téèyàn sọ kiri pé òun jẹgún, òun jẹgún, nítorí pé kí ni ẹyẹ igúnnugún ìṣẹ̀yẹ tí èèyàn jẹ. Ìyún ti gúnnugún. Ṣé ẹ wá rí ẹyẹ àparò? Tá mà parò nù. Tá mà parò. Ńgbà bàbá rẹ pa wálé lánàá, òun lẹ́sìn. Ṣé ẹ mọ́ jorí rẹ̀? Èyàn jorí àparò, èyàn jẹ orí àparò nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni. Béèyàn jorí àparò, yóò mọ ní àìsàn ẹ̀fọ́rí túùlù, àbí kórìí rẹ̀ ó kàn mọ́ dìde jàn. Òkú làákàyọ̀ mọ́ ẹ̀.
Nǹkan kan ṣe mí tán tí ò pẹ́ yìí, ara mi ò yá, a wá lọ sí ilé ìwòsàn, wọ́n wá ní àìsàn migraine ló ń ṣe mí, wípé àìnísinmi ni.
Mélòó wá lọ́jọ́ orí tiẹ̀? Ṣé ẹ̀yin máa ń jẹ orí àparò ni?
Bàbá mi mọ mú wálé, a sì mọ ń jẹ.
Orí àparò?
Bẹ́ẹ̀ ni, èmi àti bàbá mi. Orí fífọ́ wa máa ń fọ́ bàbá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àti kórìí bàbá mi mọ dìde jìn.
Tá a bá wá ṣe tán pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, èmi àti ẹ á jọ fẹsẹ̀ kan délé yín kí n lọ rí bàbá rẹ, kí n mọ tí ń ṣe. Àmọ́ ẹ̀yin akẹgbẹ́ rẹ̀, nǹkan tó ní àwọn máa jẹ ńlé wọn yìí, Àìjẹ́ ńlẹ̀ Yorùbá o.
Orí àparò.
Orí àparò èèwọ̀ ni o, ẹ mọ́ dán wò. Kí ni mo sọ pé máa ń fà?
Ẹ̀fọ́rí túlù.
Àbí kí tún ni?
Torí tó sàkó mi sí tó sáré tó kó ní ọkọ mi. Ẹ káàbọ̀ bàbá, èmi rèé o.
Ẹ mọ̀ kú tọ́jú.
Ẹ ṣé o, èmi rèé o.
Bó o ní ti ń ṣe?
Ṣe rí bó bá di bí múláì nísìn, yóò tún náwó gbá bí ni gbogbo orí ni yóò wà lórí ìhun dìde jọyìn. Èmi rèé lọ́wọ́ rẹ̀, gbà mí.
Ọkùnrin kọ́ ni arákùnrin, wojú mi.
Tètè wò wọ́n o.
Wò ṣé o mojú?
Yóò mọ̀ yín.
Mo wíjọ́ náà.
Ẹ wí fún un.
Kò jẹ́ ń búyà tóun àtọbìnrin tí ń tẹmu náà, ṣé yìí òkùnkùn ní sòótọ́ fún un nítorí tóun wọ́n tà.
Olórí ogun ayé rẹ̀ náà
nù. Láì dorí àparò, ṣé rí gbogbo àwọn nǹkan yìí, ìwọ nílẹ̀ Yorùbá, bí èèyàn ṣe ẹ̀yìn ẹ̀ náà ni.
Sótán.
Ẹ wá, ẹni tún ṣe ọmọ rẹ̀ náà tí òun náà bá jẹ orí àparò ni.
Kí ni kí n mo rí tí wọn ò wí fún yín? Ṣe rí gbogbo bá ti rìn gàbí ṣe rìn gà lòun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ rélé ẹmu. Ṣe rí gbogbo orí àparò tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ bá ti jẹ kù báyìí, ọmọ rẹ̀ ní ó kó wálé fún. Ẹ̀rẹ́ nu tiẹ̀ náà, ẹ̀rẹ́ nu tiẹ̀ náà sọsọsọ yóò máa fún wọn ní báyìí tí wọ́n mọ̀ ké. Mo gbọ́, mo gbọ́ sílẹ̀.
Ẹ èyí tá a ṣe kù, ẹ̀bẹ̀ àgbà nà tẹ́ ẹ ṣe.
Tó.
Ẹ padà lọ sí ẹ̀bẹ̀ àwọn àgbà, Ọlọ́run àjẹ́ ó jẹ́ fún un.
Ẹ ṣé o.
Kélédùà sì jò jẹ́ fọmọ rẹ̀ náà.
Àṣẹ
Ẹ ṣe tí ẹ mọ́ o, ẹ ṣe mọ́ o.
Ẹ ṣe mọ́ bàbá.
Tó bá wá jẹ́, ẹ kì í lọ o, kọ́mọ tó padà díẹ̀.
Àlè tó kò sí.
Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe o.
Tí náà pọ̀npọ̀npọ̀n Tí náà ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ní rí wàhálà o.
Ẹ ǹlẹ́ ti yín o. Ìjẹ́ ẹ rí i, orí àparò ń ṣe tí à ń jẹ ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá ṣerú ẹ̀, ẹ̀fọ́rí túlù ni, àbí kí orí olúwẹ̀ máa dìde jàn. Èyí tó sàn jù fún ọmọ Yorùbá ó ní kó jìnnà sí èèwọ̀, má ṣe òun lògùn má rí. Ó sàn jù kí a jìnnà fún èèwọ̀, kí ó má bàa ṣe kíni, kí ó má bàa di yánpọnyánrin nínú ayé ẹni. Tí ẹ bá jẹ́ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ wá sí orí ìkànnì, ẹ jọ̀ọ́ ẹ má lọ o láì subscribe. Tẹ́ ẹ bá wá subscribe, àwọn ètò wa ọ̀kan òjọ̀kan, èyí tí a ti post ní o àti èyí tí a ó máa post, ẹ máa bá wa share ẹ̀, kẹ́ ẹ sì comment lórí ẹ̀. Kí ni tí ẹ rí sí ohun tí a sọ ní èní èèwọ̀ yìí? Kí ni àbá tí ẹ̀yin náà lè dá, àbí kí ni ìyànjú tí ẹ lè gba àwọn èèyàn? Ẹ bá mi pàdé lórí comment section. Orúkọ mi ò yí padà, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf. Ó tún dìgbà kan náà.
Àwòrán o.
Ẹ wá wéré aládùn, eré tó kọ́ ní lọ́gbọ́n, tó ń sọ nípa àṣà wa àti ìṣe wa o. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ lórí mi o, kò ní bàjẹ́ lọ́wọ́ rẹ o, kò má bàjẹ́ lórí mi o, àṣà wa o. Kò ní bàjẹ́ lórí mi o, kò ní bàjẹ́ lọ́wọ́ mi o, kò ní bàjẹ́ nílé o, àṣà wa. Àṣà wa o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pera wa, ká ṣera wa lọ́kàn o. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù.